Service is meant to ìkan náà staff wa lọ bá wọn jà ní NEPA office. Mọ́ ní ọjọ́ ṣe sùúrù kọ́má kọ́má ebi olówó ti máa fún ẹ tó bá ti tẹ bá ti bẹ̀rẹ̀ ìjà o. You are not getting service in Nigeria and you are not likely to get it. Kò ń ṣe pé because Nigeria is not designed to give you services that works, and there are many services that you can think of. Akànlò ẹyọ kan ni. Reason tí mo ṣe ń sọ̀rọ̀ services, because ẹlòmíràn mọ̀ tán pè ní services. Let me give you another example. Ṣé mọ̀ pé bí ṣe ń rí gbogbo cassava yẹn lánàá, tó bá yẹ pé a wà ní country tiwa, ó lè jẹ́ iṣẹ́ tèmi máa máa ṣe nìyẹn nínú oko yẹn. Iṣẹ́ mi pé màá set up Koiki Media Logistics Firm. Gọ́ọ̀mẹ̀ntì máa mọ̀ nípa ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì Yorùbá, torí màá register. Wọ́n wá bí mi pé irú kí ni mo fẹ́ máa ṣe. Màá ní mo fẹ́ máa fi mọ́tò lọ máa kó ẹ̀gẹ́ nínú abúlé jáde síta.